سميعا لدعوتي، أنت حولي وقوتي في ذهابي وعودتي، يا إلهي وعودتي، يا سميعا لدعوتي، أنت حولي وقوتي في ذهابي وعودتي. باسمك الله أبتغي، منك حفظا لقدوتي.
أبتغي. لقدوتي.
فهو توفيق منقذي.
منقذي.
من ظلام وخيرة.
وخيرتي يا إلهي وعودتي.
وعودتي.
يا سميعا لدعوتي.
لدعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
إنه عالم جلا.
جلا.
وهو حر بعزيمتي.
بعزيمتي.
زاده الله ربه.
ربه.
في ذكائه وحكمته.
وحكمتي يا إلهي وعودتي.
وعودتي.
يا سميعا لدعوتي.
دعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
يظهر لقلب وعده.
وعده.
ليس لرشوة.
لرشوتي.
يشهد الأرض أنه.
أنه.
ذو خصال وعبرة.
وعبرة يا إلهي وعودتي.
وعودتي.
يا سميعا لدعوتي.
دعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
يا رؤوفا بعبده.
بعبده.
يا منيا برحمته.
برحمته.
زدني مولى يعرف
يعرف وتا.
زنه من كل قشوة.
لغشوتي يا إلهي وعودتي.
وعودتي.
يا سميعا لدعوتي.
دعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
Rọ́bì fàríyámù akéwùgbẹ̀rú.
Akéwùgbẹ̀rú.
Asilu khairin wa ni'mati.
Wa ni'mati.
Kúlì akéwùgbàgòdò.
Gbàgòdò.
Kúlà lè bí nazirati.
Binasirati ya ilahi wa undati.
Wa undati.
Ya sami'an lidawati.
Da'wati.
Anta hawli wa quwwati.
Quwwati.
Fi zahabi wa udati.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir Rahim.
Ìsìláàmù ló kó wa jọ. Kásẹ̀tà ni máa ṣe tú wa ká. Káwa náà máa hùwà tí ò dáa. Ká lè jábọ̀ fọ́ba tó láyé.
Ìsìlámù ló kó wa jọ káwọn àṣetáni má ṣe tú wa ká. Káwa náà máa hùwà tí ò dáa. Ká lè gbádùn ara wa.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Adamallahu hayatashi.
Kí ni mo bá dé lọ́jọ́ èní nínú ètò ayé?
Nínú gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá, kò sí ẹ̀dá tí Ọlọ́run fún ní làákàyè tó tó ènìyàn. Ènìyàn nìkan la fún lọ́pọlọ tó ní free will. Ènìyàn nìkan ló jẹ́ free will thinker. Àwa la lè ronú síwájú, ronú sẹ́yìn. Ènìyàn nìkan la fún l'opportunity kó lè wo kí ni loophole tó wà láàrin òfin. Tẹ́nìyàn bá fẹ́ dáràn, tẹ́nìyàn bá fẹ́ kọlu òfin, tàbí tó tiẹ̀ ti dáràn tán, yóò wo kí ni loophole. Ìyẹn làwọn olóṣèlú fi ń géra wọn lẹ́sẹ̀, wọ́n fi ń múra wọn nìkan tẹ́ẹ̀rí tí wọ́n ń ṣe sàkámàjẹ fúnra wọn yẹn.
Allah.
Allah.
Wọ́n á wo kí ni weak point. Ènìyàn ló lọ́pọlọ rú ẹ̀, wọ́n á dẹ̀ tọwọ́ bọ̀. Ọ̀tọ̀ ní tẹ́ni tó sọ, ọ̀tọ̀ ní tẹ́ni tó kọ̀ nǹkan sílẹ̀ kọ. Ọmọ Ádámù dẹ̀ sọ di nǹkan mi. Ènìyàn la fún ní ability ní tá ń pè ní personal idiosyncrasy. Apá kan ìwà àdámọ́ tá a mú wá látinú ìyá wa under the study of chromosome. Àwọn ìwà kan bẹ tó jẹ́ pé àjogún ẹ̀ lára bàbá, àjogún ẹ̀ lára ìyá. Ìwà Abú, ìwà rere, àjogún ẹ̀ lára àwọn òbí wa. Ẹni tó bá jẹ́ pé bàbá tó bí olè ní, tọmọ bá dà fáà, yọmọ jíwó mọ́sálásí. Tó bá di pásítọ̀, gbogbo ọ̀nà tí ó fi rí owó lórí àwọn èèyàn ní ọmọ rẹ̀. Bó bá sì wá jẹ́ oníṣẹ̀ṣe, tó bá jẹ́ babawo, ọ̀nà tí ó fi gbà tọwọ́ àwọn èèyàn, babaláwo gbọ́fá kò gbọ́fá, owó ojú ọpọ́n tí babaláwo ní í ṣe. Ìwà àdámọ̀ yẹn ti wà, ẹ̀sìn kì í sábà gbà. Ó kálukú ọmọ twist ìwà àdámọ̀ yẹn láti fi switch purpose ẹ̀. Ọlọ́run sọ fún wa nínú Al-Quran, Quran chapter 3 verse 44, Ọlọ́run ní huwa alladhi anzala alayka al-kitab.
هو الذي أنزل عليك الكتاب.
Èmi Ọlọ́run ni mo sọ Alukurani kalẹ̀ fún sí Ọlọ́run Ànábì wa Muhammad.
منه آيات محكمات.
Ó bẹ nínú àwọn tá a sọ kalẹ̀ sínú Alukur'an, àwọn àyà dájọ́, àyà tó jẹ́ pé a fi dájọ́ lórí àwọn nǹkan kan ni, ìdájọ́ ni. Gbogbo tó bá dẹ̀ jẹ́ òfin tó jẹ́ ìdájọ́ ló nídìí káwọn èèyàn fún ọ wà túmẹ̀ pé kíni kíni yìí ń wí. Ńlá fi ní lọ́ọ̀yà láyé. Bádájọ́ bá dájọ́ tán, lọ́ọ̀yà ni ó wàá sọ pé ẹ jẹ́ ká sọ túmọ̀ rẹ̀, ẹ jẹ́ ká fojú inú wò. Ẹlẹ́bi lè lérò pé òun lòún jàre ní kóòtù, lọ́ọ̀yà rẹ̀ ni ó sọ fún pé níta dájọ́ sọ yóò fi fọ̀ rẹ̀ o.
Allah.
Bẹ́ẹ̀ wà lọ́rọ̀ Ọlọ́run tó dá yàtọ̀ ọ̀run, àwọn ọ̀rọ̀ tó ta kókó ń bẹ nínú Alukur'an tó jẹ́ ìwé mímọ́ Ọlọ́run ń nà.
هن أم الكتاب.
Alukur'an ní gbogbo àwọn àyà kọ̀ọ̀kan tó ta kókó bẹ́ẹ̀ tó jẹ́ àyà ìdájọ́, àwọn àyà kọ̀ọ̀kan yẹn ìyá tíra ni. Tẹ́ ẹ bá lẹ́mọ̀ form tíra lábẹ́ àyà kọ̀ọ̀kan tó kálukú ọmọ sọ view tiẹ̀, ẹ kọ thousands of tíra, thousands of book lórí àyà ẹ̀yọ̀ kan, ẹ̀ ní kọ tán.
وأخر متشابهات.
Àwọn kan wá wà níbẹ̀ mutashabihat, àwọn eléyìí tó jẹ́ pé ó jọra wọn, mutashabihat, àwọn eléyìí tó rújú, kò lè yé òpònú èèyàn, onílàákàyè ló lè yé ń bẹ nínú ẹ̀.
فأما الذين في قلوبهم.
Alukurani ní tẹ́ ẹ bá wá rí àwọn kan bẹ, àwọn tó jẹ́ pé ọkàn wọn wà àlàáfíà tẹ́lẹ̀, wàhálà ni wọ́n ń wá, àwọn afifìtínà bí, afogun bí, afìjàngbọ̀n bí, afàdánwò bí, àwọn afàbòsí bí nínú ènìyàn, eléyìí tó rújú yẹn tí wọ́n understand yẹ, òun ni wọ́n lọ dì mú. Torí kí ni wọ́n fi dì í mú? Dá mi lóhùn.
زيغ فيتبعون.
Ìyẹn ni wọ́n lọ tẹ̀lé o.
ما تشابه
ما تشابه منه ابتغاء الفتنة.
ابتغاء الفتنة.
Wọ́n máa lọ lò láti fi wá wàhálà kí wàhálà ó lè ṣẹlẹ̀ láyé.
وابتغاء تأويله.
Mo bọ̀. Kí ni tí Àkùránì wí? Ọlọ́run ti parí ọ̀rọ̀. Ọlọ́run láwọn kan bẹ, ọ̀rọ̀ àwọn eléyìí tó ta kókó kọ̀ọ̀kan ni wọ́n máa wá ibtiga al-fitna láti fi lè sow the seed of discord, láti fi lè dá ọ̀tá sílẹ̀ láàrin àwọn ènìyàn.
فتنة.
Ọ̀tọ̀ ní tí Kùránì wí, ọ̀tọ̀ níbi tí wọ́n tú lọ, ọ̀tọ̀ ní tádìsì wí, ọ̀tọ̀ níbi tí wọ́n tú lọ. Ẹ wò ó lápèjúwe, àyà kan bẹ́ẹ̀ nù Kùránì. Ọlọ́run ló mọ iye àwọn tí wọ́n ń lo àyà yẹn fi tako Kùránì.
Allah.
Ọlọ́run ló wà mọ iye ọ̀bàyéjẹ́ mùsùlùmí tó ti lò láti ṣèkà. Torí àwọn èèyàn ò ní béèrè pé kí ni sábàbù nùzúl, kí ni cause of revelation, kí ló dé tọ́lọ́run fi sọ̀rọ̀ àyà yìí kalẹ̀. Nǹkan kan láti ṣẹlẹ̀. 90% Àwọn àyà nù Kùránì, ìṣẹ̀lẹ̀ ló ń gbé àyà kọ̀ọ̀kan wá. Àmọ́ remain nínú Kùránì kó lè jẹ́ ẹ̀kọ́. Àwọn èèyàn wá ní rírù ìṣẹ̀lẹ̀ yẹn tí wọ́n fi máa lọ lò. Ẹ wò lápèjúwe, Ọlọ́run sọ fún wa ní Suratu Tauba, Quran chapter 9 verse 5. Ọlọ́run nírẹ̀ ànábì, fàyídà sálàkà sí urul urum.
فإذا انسلخ أشهر الحرم.
Àwọn oṣù tá a ní ẹ gbọ́dọ̀ jogun, àwọn oṣù tá a lẹ́ gbọ́dọ̀ jagun, nínú ẹni Rájàbù wà, nínú ẹni Ṣàbáànù wà. Ọlọ́nìrìn ànábì, oṣù tẹ́ ẹ gbọ́dọ̀ bára yín jagun, bó ṣe wà nínú kọ́tsọ̀ ilẹ̀ Lárúbáwá kiri ànábì ò tó dé, tèmi Ọlọ́run náà sì fọwọ́ sí ọ̀kan nínú oṣù ẹlẹ́wà yìí o.
Allah.
Àmọ́ tóṣù Ṣàbáànù yìí bá ti kọjá tán, Ọlọ́run wa nílẹ̀ ànábì, kí ló ti wí?
فاقتلوا المشركين.
Faqtulu lil-mushrikin. Wọ́n lọ bá àwọn ọ̀sẹ̀ bọ̀ yẹn jà. Àwọn apá kan àwọn àfáà tó wá ní apá kan kò jọ mùsùlùmí, kò jọ ẹlẹ́bọ tán ní jẹ́ mùṣírìkù. Àwọn tí wọ́n ń pa nǹkan ń pèrè mùsùlùmí, ó ń pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́hun, wá lọ bá wọn jà.
حيث وجدتموهم.
Àìsùn wajadtumuhum, gbogbo bí ọba ti pàdé wọn ni ó bá wọn jà.
وخذوهم.
Fakhudhuhum, ẹ mú wọn ní mímú kan.
واحصروهم.
Fàṣùrùhùn, ẹ gbé wọn dè, èyí tẹ́ bá mú lẹ́wọ̀n ẹ mú.
واقعدوا لهم
Waqi'udu lahum fi kulli marsad. Ẹ lọ gọ́dì wọn ní gbogbo ojú ọ̀nà tí wọ́n ti máa gọ́dì ọ̀tá Ọlọ́run.
فإن تابوا وأقاموا الصلاة.
Àmọ́ o, tí wọ́n bá túbá, tí wọ́n láwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, tí wọ́n wá ń kírun, tí wọ́n yọ zàká, tí wọ́n ń ṣe dáadáa lójú ọ̀nà tọ́lọ́run.
وآتوا الزكاة. فخلوا سبيلهم.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ má tún lọ block ojú ọ̀nà wọn mọ́ o.
إن الله غفور رحيم.
Aláforíjì lèmi Ọlọ́run, ọba tí kẹyìn ni.
إن الله غفور رحيم.
Mo bọ̀ ayé ọmọ wa wò wípé àà, irú Ìsìlámù wo leléyìí tó ní ká lọ gọdẹ àwọn tí wọn ọba wọn ṣẹ̀sìn, ẹ mú wọn, ẹ dè wọn, ẹ lù wọn, ẹ mú wọn lẹ́rú. Àà, kí ni àwọn ẹlẹ́sìn míì ṣe fún wọn? Wọn ní wádìí kí ló ṣẹlẹ̀ mọ́. Àyà yìí kì í ṣe gbogbo wa lọ́ba wí o, ó dẹ̀ ní tó bá dé ní amọ̀lẹ́fàtì ní àdéhùn Hudaybiya àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n lé ànábì jáde. Mo fẹ́ kẹ́ ẹ mọ kí ló bí irú àyà yìí ni o, kẹ́ ẹ wá wo bí táwọn èèyàn lo àyà yẹn sí. Wọ́n lé ànábì àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé jáde. Wọ́n gbalé wọn, wọ́n gbalẹ̀ wọn, wọ́n gba ìyàwó wọn, wọ́n pa ẹlòmíì lójú ọkọ ẹ̀, lójú ìyàwó ẹ̀. Làwọn kèfèrí Mákà ti pa wọ́n, gbogbo wọn wá sá kúrò nílùú, wọ́n wá wà nílùú Mẹ́kà. Ó wá tó àsìkò kan, ànábì lálàá, ó rí àmì bọ́lọ̀ ṣetán tí ó ṣínà fóun, ó wá padà sílùú Mẹ́kà. Àwọn èèyàn rọ́ tẹ̀lé lẹ́yìn lọ́dún náà pé òun ń lọ ṣe úmúrọ́. Àwọn tí wọ́n tẹ̀lé lọ́dún náà lọ, wọ́n lé yan 10,000 ni wọ́n tẹ̀lé. Wọ́n wá rin ìrìn tó lé ní 500 kilometres, ìrìn tó tó kéèyàn rìn láti Maiduguri dẹ́kọ̀ọ́ nìrìn tí wọ́n rìn. Odidi ọ̀sẹ̀ kan ni wọ́n fi rìn. Wọ́n gẹ̀sìn díẹ̀, wọ́n rìn díẹ̀ nínú oòrùn, nínú òtútù. Wọ́n wá dé ẹnu bọ́dà ìlú Mẹ́kà. Làwọn alágbára ìlú Mẹ́kà àgbà náà, àwọn kèfèrí ìlú Mẹ́kà, wọ́n wá block ọ̀nà pé ẹ lè wọlé o. Ó sọ fún wa pọ̀ ń bọ̀, tó bá jẹ́ pọ̀ ń bọ̀ wá jagun ni, àánú ọba múra ogun tiẹ̀. Ànábì ni mi wá jagun, mo wá fẹ́ ṣe úmọ́rọ́, mo dẹ̀ fẹ́ fọ Kàábà mọ́ kí n já padà sí bó ṣe wà original tẹ́lẹ̀. Ah, wọ́n ló lè rí yẹn ṣe lásìkò yìí, àní gbà fún ọ. Ìwọ náà lẹ́tọ̀ọ́ sí Kàábà, báà náà ṣe lẹ́tọ̀ọ́, àmọ́ àní gbà fún ọ. Tí ó bá dogun ní ó dogun o. Àwọn tí wọ́n tẹ̀lé ànábì ní ànábì jájagun, ànábì ní kí o tí ì kan ogun. Ṣé ẹ ní ká padà? Wọ́n ló padà ní o. Agreement dà tó rà tó ń bọ̀ lọ́dún mi o. Wọ́n lọ́dà, wọ́n bá gbé ìwé agreement jáde. Àwọn náà ni wọ́n kọ ìwé agreement 10 mẹ́wàá yẹn, kò sí tọ́fẹ̀ fífọ́ ànábì bẹ́ẹ̀. Eléyìí tó dùn àwọn mùsùlùmí jù ni pé a gbọ́dọ̀ bára wa jagun fódìdí ọdún 10. A gbọ́dọ̀ jagun. Ìrí ànábì náà ò sì gbọ́dọ̀ dábàá pọ̀ wọ̀lú yìí títí tó fi dọ̀dún tí ń bọ̀. Ò gbọ́dọ̀ yọ wọlé, ò gbọ́dọ̀ wá lù yìí. Wọ́n treat ẹ̀ bí ìgbà téèyàn treat ẹni tí kì í ṣe ọmọ ìlú ẹni. Gbogbo agreement tí wọ́n gbé fún un, ànábì wa ní mo sign ẹ̀, mo fara mọ́. Ó dùn àwọn mùsùlùmí pé agreement yìí là sign. Ànábì ní ẹ̀ sign ẹ̀. Ẹ̀ kúkú mọ̀, la'alla Allahu yuhdithu ba'da dhalika amran. Ẹ̀ mọ̀ tọ́lọ̀ ń fẹ́ lo agreement yìí fún. Lára òfin agreement yẹn ni pé àwọn ìran míì tí wọ́n ń bẹ nílùú Maka tàbí ní gbèrígbèrí Maka, àwọn tí wọ́n bá tẹ̀lé àwọn ìran Kùráìṣì tán jọ́ta ànábì táìmù yẹn, wọ́n gbọ́dọ̀ lọ́ọ́ attack àwọn tí wọ́n jẹ́ Àwọn tí wọ́n ń tẹ̀lé ànábì, àwọn tí wọ́n ń tẹ̀lé ànábì náà ò gbọ́dọ̀ lọ attack tiwọn náà. Tẹ́ ẹ bá attack àwọn tó ń tẹ̀lé mi, èmi ò take ẹ̀ bíi pé mi gangan lẹ attack. Ogun òde, ìjà òde o, àlàáfíà la fẹ́. Gbogbo wọn làwọn faramọ́. Ó di ọdún tó tẹ̀lé ní ìran Banu Bakiri táwọn jẹ́ followers àwọn ará Mẹ́kà ní ẹ bá rí i pé ilẹ̀ súnjọ́ kan, àwọn Banu Kúsà wọ́n ṣẹ̀ṣẹ̀ kó èrè oko wọn dé ni, tí nǹkan pọ̀ nílùú wọn, àwọn ò rí nǹkan èrè oko kójọ. Bá ṣe gbé ogun dìde ni ní ẹ bá lọ ká wọn mọ́, wọ́n sì pa èèyàn tó lé ní 30. Wọ́n pa wọ́n pakúpa, wọ́n gbalé wọn. Àwọn Bani Kúsà tí wọ́n pa yìí, àwọn tí wọ́n support ànábì ni. Náà bá gbẹ́ nìkan dìde pé kọ́ lọ́ba ànábì lu Mẹ̀dínà pé tó wọ́n ti yapa àdéhùn o. Lárúbáwá dẹ̀ ka treaty kún gán, wọ́n ka àdéhùn kún. Ìní ń ṣẹlẹ̀ láàrin Iraq, láàrin Iran àti Amẹ́ríkà. Wọn lárúbáwá kì í bá yẹn fi ọ̀rọ̀ treaty ṣeré, torí Islam ọ̀fọwọ́ kékeré mú ọ̀rọ̀ àdéhùn. Ànábì wa gbé oúnjẹ ránṣẹ́ sáwọn ará Mẹ́kà pé ẹgbọ́ o, ẹ pààyàn 30 láìsẹ̀yìn láìròyìn, ẹ tún kó wọn ní dúkìá. Ó dá o, ẹ mú kanu mẹ́ta, ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ mu wọ́n nínú kẹ́ sanwó ẹ̀jẹ̀ àwọn tẹ́ ẹ pa fún àwọn family wọn, torí owó ẹ̀jẹ̀ ń bẹ tán máa ń san fẹ́ni tó bá ṣe mistake pààyàn, kálàáfíà ó lè jọba. Tẹ́ ẹ bá wá lè ṣe yẹn, ẹ̀yin ìran Kùráìṣí, ẹ yọwọ́ kúrò lára Banu Bákírì tí wọ́n jẹ́ ọ̀tá mi. Bí bẹ́ẹ̀ kọ́, tá a bá kọlù wọn, á kọlù ẹ̀yin náà o. Ìkẹta, ẹ jẹ́ ká jọ agree pé agreement yẹn ti bàjẹ́ nígbà táwọn kan ti fa olè jẹ. Ìyẹn ni wọ́n gbé lọ sílùú Mẹ́kà. Ará Mẹ́kà àwọn àti wá rí i pé àwọn ṣe mistake, àwọn làwọn jẹ̀bi. Wọ́n múra àti ránṣẹ́ lọ bá nẹ́bì pé ọ̀dà àfaramọ́. Ànábì ti dìde nílùú Mẹ́kà. Kí ló mú ànábì dìde? Inú àwọn family tí wọ́n pàǹpàkúpa ń bàjẹ́ pé kí la tẹ̀lé Ọlọ́run sí, kí la tẹ̀lé rẹ̀ ànábì sí? Tá a bá tẹ̀lé ọ, á ti gbèjà ara wa. Àdéhùn ló ní ká tẹ̀lé, àdéhùn la tẹ̀lé nínú wọ́n fi pa wá báyìí. Àyà Kùránì yìí wá sọ̀kalẹ̀ pé fàyídà nsálàkà sáàrù lè kúrú, tí oṣù tá a ní ẹ má jagun bá ti tán, ìrì ànábì tó sùn yìí báyìí tán, fàtúlù fàtúlù ní mùṣírikí, ẹ lọ bá wọn ọ̀tá Ọlọ́run yẹn jà, ẹ lọ bá wọn jà. Ẹ tó wọn jà, gbogbo bí ẹ bá ti rí wọn ni ẹ ti bá wọn jà.
حيث وجدتموهم. واخذوهم.
Ẹ mú wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
وأسروهم.
Fàṣùrùkù, ẹ gbé wọn dè, ẹ mú wọn fáńkọ̀fù mú wọn. Ọ̀daràn ni wọn.
واقعدوا لهم كل مرصد.
Wákìwúdú làwọn kúlà mọ̀sọ́dì. Gbogbo bí tí a bá ti gọ́ dè yín, gbogbo bí tẹ́ ẹ bá mọ̀ pé wọ́n lúgọ sí, ẹ lọ force wọn jáde. Ẹ fún wọn jáde.
فإن تابوا وأقاموا الصلاة.
Àmọ́ o, bí wọ́n ṣe ṣe bàjẹ́ tó yìí, tí wọ́n bá láwọn túbá, tí wọ́n repent, tí wọ́n sanwó ẹ̀jẹ̀, tí wọ́n wá gbà fọlọ́hún, àwọn mùsùlùmí nínú wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí kírun padà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ zàká, tó ń ṣe dáadáa, ọwọ́ ìrí ànábì, ẹ̀ gbọ́dọ̀ dènà dè wọ́n máa wò. Wọ́n mú jẹ́ ni.
وأقاموا الصلاة.
Kí ni tí mo wá fẹ́ sọ débẹ̀? Ẹ wo bí àyà yẹn ṣe gbóná, ẹ wo ń tọ́ fà tí àyà fi sọ̀ kalẹ̀, ẹ wá wo táwọn yẹn lò fún lẹ́nu, ẹ wá lọ wo kí ni apá kan àwọn tí wọn kì í ṣe mùsùlùmí náà ń lò láti fi against Islam. Ìsìlámù ló kó wa jọ.
Ká ṣe ta ni má ṣe tú wa ká, káwa náà
máa hùwà tí ò dáa, ká lè gbádùn ara wa.
Aráàlú bẹ́ẹ̀ labádẹ́bi ọ̀rọ̀ kọ̀rọ̀ tí ń rùn létí. Bọ́ọ̀ bá kúkú jihadi, ìyàwó 73 ni wọ́n fún ẹ lájẹ́ náà. Ìyàwó 73 ń dúró jẹ gbogbo ẹni ó bá rí bẹ́ẹ̀, òpùrọ́ ni, òpùrọ́ ni, bàbá ńlá òpùrọ́ ni. Ìyàwó 73 báwo? Mélòó lobìnrin tó wá fẹ́ kù? Mélòó gan lobìnrin tó lọ́wọ́ dà fún wa lálùjẹ́ náà? Lóòótọ́, Ọlọ́run ṣàdéhùn nínú Alukur'an, nínú Suratul Waqiya, pé wàhúrò inú ká mufali lulul makinun, Quran chapter 34 verse 22 to 23. Ọlọ́run ṣàdéhùn bẹ́ẹ̀. Ọlọ́run sọ àwọn nǹkan tí ó fún wa lọ́gbà àlìjẹ́nà pé tẹ́ ẹ bá dé àlìjẹ́nà o, àwọn ìgbádùn báyìí tẹ́ ẹ máa jẹ ni, ntẹ́ ẹ máa mu ni. Ọlọ́run sọ títí ó sọ kọ́ọ̀pù tá a fi máa mu mi, ó sọ títí ó sọ fruit tá a máa jẹ, ó sọ títí ó sọ bá a ṣe máa lò gbèsè ayé. Ó tó wá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọ àlìjẹ́nà lọ́kùnrin, lẹ́yìn ìgbà àwọn ìyàwó yín tí wọ́n ṣe dáadáa pẹ̀lú yín láyé, táwọn náà jólùsìn lọ́hùn, Tẹ́ẹ̀jọ wọ àlìjánná, á tún wá fún yín ní àwọn ẹlẹ́yinjú ẹgẹ́, àwọn arẹwà obìnrin. Ọlọ́wọ̀ wá sọ iye fígọ̀ rẹ̀, ó lè jẹ́ yọ̀kan, ó lè jẹ́ méjì, láì ní jẹ́ bá deprive àwọn ìyàwó tẹ́ẹ̀jọ sin lọ́nà láyé. Ntọ́lọ́run sọ nìyẹn. Kò sí bí ọlọ́kùnránì tí wàá sọ pé àfún ọ níyàwó 10, kò sí bí kùránì ti sọ pé àfún ọ níyàwó 70. Nínú nǹkan tó dẹ̀ fi mọ̀ pé èèyàn gbádùn ayé ni kó níyàwó tó rẹwà. Nínú tí àwọn Lárúbáwá gbàgbọ́ nígbà yẹn ni pé ẹni tá a bá fi ìyàwó tó rẹwà sẹ̀san fún, nínú ẹni tá a san lẹ́san tó pé ni. Kì í ṣe pé ìyàwó 10, ó lè jẹ́ pé yọ̀kan wà lọ́wọ́ alam. Lẹ́yìn ìyàwó tẹ́ ẹjọ́ gbáyé tẹ́ ẹjọ́ sin lọ́hùn, ìyàwó tẹ́ ẹjọ́ gbáyé tí ọba yín sin lọ́hùn tó jẹ́ ìkà, tó jẹ́ níbi láyé, òun á parí ọ̀rọ̀ ẹ̀ sínú iná, kò ní ìdí ọkọ. Àbí sẹ́yìn nira ni ó ti máa lọ lọ́kọ. Torí ẹni tó béèrè ìbéèrè yẹn, kọ́lọ́mbà mi sọ bírọ́dà yẹn lẹ́sàn dáadáa.
Àmín.
Wọ́n béèrè débi pé wọ́n lẹ́ni kan sọ wípé àwọn ìyàwó àwọn náà wọ́n máa fún wọn láwọn ọkùnrin 70. Never. Kùránì ọ̀sán tó jọ bẹ́ẹ̀. Islam kì í ṣẹ̀sìn ìdọ̀tí. Kùránì ọ̀sán tó jọ bẹ́ẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Àwọn ìyàwó yẹn ẹ̀jọ̀ wà lìjẹ́nà ní tẹ́ ẹ bá jọ sin lọ́hùn, tẹ́ ẹ jọjọ ṣe rere láyé. Àmọ́ ẹni tó bá tún wá ṣe rere títí ẹ̀ tó bónọ́ọ̀sì tẹni tó ṣe rere, Ọlọ́run á tún fún lára ẹwà obìnrin. Ó lè jẹ́ yọ̀kan, ó lè jẹ́ méjì, wallahu alam. Níbo lẹ ti wá rí ìyàwó 70? Àdìsí tó wá gbéyàwó 70 wá nínú àdìsí Tirmidhi, ibẹ̀ ló wà. Ìwé àdìsí mẹ́rin ni wọ́n kọ lẹ́yìn ìgbà nàbì lọ tán.
Sallallahu alayhi wa sallam.
Lójú ayé ànábì, Kùránì ní gbogbo sàhábà há sórí, kò sẹ́ni tó rójú ráyè àdìs. Ìgbàgbọ́ ni pé gbogbo tó bá ṣẹlẹ̀ lẹ́ni táàbì náà ní bẹ láyé yìí. Ńgbà ànábì kú lójijì, gbogbo tí wọ́n respect, Kùránì náà ló kálukú tún dì mọ́ rí. Wọ́n kàn máa ń fi ọ̀rọ̀ àdìs ṣe bákọ̀. Ó wá lọ bẹ́ẹ̀, generation méjì àbí mẹ́ta ti kọjá. Lẹ́yìn 245 years ní Sahih Bukhari tó di kíkó jọ. Kò sí ní kíkó jọ tẹ́lẹ̀, àgbọ́tẹ̀fẹnu wí ni. Kùránì ló di kúkó kíkó jọ látàyè Sayyidina Umar, tó wá di ntọ́ ẹgbẹ́ láyé Uthman ni wọ́n perfect yẹ. Gbogbo yẹn ò tí ì tó 30 years tànàbì kúrò láyé. Àwọn tí wọ́n há Kùránì sórí lójú ayé ànábì, tí wọ́n há sórí, wọ́n sì ṣẹ́kù. Àwọn yẹn ni wọ́n gbé sẹ́yìn fún bíi committee. Bẹ́ẹ̀ ṣe ń kà lójú ayé ànábì tó sọ pé gbogbo yín yìí lẹ perfect, ẹ lọ kó Kùránì jọ kó má fi sí ìyàtọ̀. Torí àwọn tí wọ́n ṣe Lárúbáwá tí wọ́n wọnú ẹ̀sìn lánàá pọ̀ nù, tí wọ́n ń ka ìkàkùkà ni wọ́n ń ka tọ́lọ̀ ń kọ. Ẹ̀yìn ẹ̀ lọ́ọ́ kó jọ ká perfect ẹ̀. Ńlọ fi jẹ́ pé Kùránì ti ń bẹ láyé lẹ́nìí tí Uthman ní ayé Khalifa Uthman tó jẹ nígbà nábì kú, Abubakar ṣèjọba tẹ̀lé bóyá ọdún 10 àbí nǹkan, Umaru ṣèjọba tẹ̀lé, lọ́wọ́ kan Uthman. Gbogbo rẹ̀ ò tó 30 years lẹ́yìn ikú ànábì. Àwọn tí Kùránì sọ̀kalẹ̀ lójú wọn náà ni wọ́n kó jọ. Àmọ́ hadith, lẹ́yìn 240 something years, 240 something years, nígbà tó di ayé Àbàsí ni wọ́n tó ìjọba Àbàsí ni wọ́n tó kó hadith jọ. Sahih Bukhari òun là kọ́kọ́ ẹ, lẹ́yìn rẹ̀ ló kan Muslim, lẹ́yìn ẹ̀ ńlọ kan ó tún kan nìkan Sunan Abu Dawud, lẹ́yìn ẹ̀ ńlọ wá kan Tirmidhi. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kọ àdìsí síwájú yìí, àwọn náà gbọ́ lágbọ́ tó gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tí wọnú àdìs ní sáyẹ̀nsì tá a fi máa ń wádìí òdodo àdìsí fi wà. Àwọn ọ̀rọ̀ tí èsì tànẹ́bì ti wọnú ẹ̀ lọ́tún lọ́sì ni wọ́n fi gbé yẹn kalẹ̀ pé tá a bá wádìí àdìsí, àwọn sánẹ́dù rẹ̀, á sì wọ mọ́tínú rẹ̀. Àwọn tí wọ́n gba àdìsí wá, lágbájá ló ń gbọ́ lẹ́nu bàbá òun, bàbá ẹ̀ ló ń gbọ́ lẹ́nu bàbá rẹ̀, bàbá rẹ̀ náà ló ń gbọ́ lẹ́nu bàbá ẹ̀, ǹjẹ́ wọ́n pàdé rí láyé? Ìkejì, wọ́n wàá wọ àdìsí yìí gangan, ǹjẹ́ kò tako Quran? Sádìsí yìí sọ bá làákàyè mu, sọ bá common sense mu? Gbogbo nǹkan yẹn ni wọ́n máa ń wò. Àmọ́ àdìsí yìí, kí ló dé tí ò sí nínú Sahih Bukhari? Kí ló dé tí ò sí nínú ètò jẹ́ kejì tó tẹ̀lé, ìyẹn Muslim? Kí ló dé tí ò sí nínú Sunan Abu Dawud? Kí ló dé tó jẹ́ pé nínú Tirmidhi nìkan ní làdìsí yìí wà? Ìyẹn làwọn àfa aládìsí fi sọ pé àdìsí tó da'if ni. Apá kan àwọn tí wọ́n fẹ́ lo ibtiga al-fitna láti dá wàhálà sílẹ̀ láyé, àwọn gbà pé sahihi ni, but majority àwọn àfa aládìsí wọ́n gbàgbọ́ pé da'if làdìsí. Ìyàwó 73 báwo?
Ìsìlámù ló kó wa jọ.
Káwọn àṣetáni má ṣe tú wa ká. Káwa náà má hùwà tí ò dáa. Ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn ara wa. Káwa náà má hùwà tí ò dáa. Ká lè gbádùn ara wa.
Ẹ wá wòran, ẹ wo bí wọ́n ba ayé jẹ́ dé ìtìgá alfitna. Àwọn suicide bomber, wọ́n pọ̀ lókè ọ̀yà ní northern part of the country tí wọ́n ti lò ó kọjá. Aláwọn èèyàn ó ní tí wọ́n fi bí òun kálukú. Ẹni tí wọ́n bá jẹ́ pé ọmọlúwàbí ni wọ́n fi bí láti ilé ẹ̀ wá, kò síwọ́ ẹ̀sìn tó bá gbà, ẹ mọ̀ rí ọmọlúwàbí yẹn lára. Àmẹ́ni tó jẹ́ pé nílé ẹ̀dá lérú dọ̀nà rú ni, wàláhì yóò rí pòǹtù òdìdí ìlú kan nítorí gbógbẹ̀sìn. Kì í ṣe Islam nìkan, wọ́n bẹnu Christianity, irú wọn bẹnu àwọn oníṣẹ̀ṣe náà tó jẹ́ pé alákatakítí kì í wí kì í gbà ní. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo majority àwọn ọ̀dọ́ tí wọ́n fọ́n jáde tó jẹ́ pé èébú èpè àbálò eléyìí lọ́rọ̀ ànábì, gbogbo àwọn vulgar languages báyìí kò sínú tá ànábì máa fi bá èèyàn sọ̀rọ̀. Islam wá di ẹ̀sìn tá ẹ̀ lè correct èèyàn pẹ̀lú làákàyè mọ́, àfi ká ẹ máa sọ pé wèrè, arìndìn, òpònú, ọmọ àlè ká dáa fún ọ. Ó ṣègbè inú náà já ànámọ̀ níbo lẹ ti gbọ́ gbogbo eléyìí. Ní ti ń bẹ tí wọn bí òǹkálukú wọn bá, ní ti ń bẹ lára òbí òǹkálukú ní reflect lára ẹ̀. Ẹ wá wọ àwọn suicide bomber tí wọn ní tàn bá ti so bọ́ǹbù mọ́ra, àwọn ó lọ pàdé ìyàwó 73. That's a lie. It's never written in the Holy Quran. Kò sínú Quran. The only hadith tó wí, àwọn àfáà ń takò dọ̀la ni pé eléyìí ò ṣe ń ta tànàbí lè wí. Eléyìí takò common sense. Gbogbo ntọ́nà ló wọn fi san wá lẹ́sàn lọ́gbà àlìjánnà, gbogbo ẹ̀ ló bá sense mu. Kódà eléyìí tẹ́yìn ó ronú how possible rẹ̀, èyí ó padà rí kó sì bá sense mu. Ẹ wá wò ẹni tó bá wá parẹ́, tó so bọ́ǹbù mọ́ra, tó tún pa àwọn èèyàn ní tìtorí ó believe kó ń lọ àlìjánnà, wàláhì inú náà ní ọkàn ìsìn. Al-Qur'an ní la taqtulu anfusakum inna Allaha kana bikum Rahima. Ẹ má para yín, má gbẹ̀mí ara ẹ, má pa ènìyàn ẹ̀dá ẹgbẹ́ rẹ. Àánú lọ́lọ́run ṣe púpọ̀, àánú lọ́lọ́run ṣe tó fi ní kó jẹ́ nìyàn. Iṣẹ́ Ọlọ́run ní body ènìyàn, kí ló dé tó fẹ́ pa ènìyàn? Ibì kan nìyẹn. Níbòmíì, Kùránì man qatala nafsan muta'ammidan
Faka'annama qatala an-nasa jami'an.
Killing a single soul, a single soul will be rewarded or will be punished as though you kill the whole human being in the world. If you kill a single soul unjustly, you kill a single soul. It will be in your record that you are the one who killed the whole human being at your time.
Allah.
Tó o bá pa ẹ̀mí ẹyọ kan péré, àkọ́nù inú àkọsílẹ̀ rẹ ni pé gbogbo ẹni tí ń bẹ láyé ló pátá ìmùgbà náà. Kí nìdí tí ó fi rí bẹ́ẹ̀? Ẹyọ ẹnìkan tó pa, ọ̀pá ọmọ tí ì bá wáyé lára rẹ̀ mọ́, ọ̀pá ìyàwó tí ì bá wáyé lára ẹ̀ mọ́, ọ̀pá olórí ìlú tí ì bá wáyé lára ẹ̀ mọ́, ọ̀pá àfáà tí àgbà tí ì bá wáyé ọ̀pá mọ́. Orí rẹ̀ lẹ̀jẹ̀ gbogbo wọn wà. Ìwọ nìkan láwọn wá bi léèrè lọ́jọ́ gbèǹde àlìkìyámọ̀ pé bí ayé dhanbin kutilat, kí làwọn eléyìí ṣe fún ẹ tó fi pa wọn o? Sọ́nà ló ní kó pààyàn, ṣé torí ẹ̀sìn ló fi ń pààyàn? Ẹ má fẹ̀mí ṣòfò mọ́ o, nítorí Ọlọ́run.
Nítorí Ọlọ́run.
Ẹ má fẹ̀mí ṣòfò mọ́.
Nítorí Ọlọ́run.
Ẹ̀dá tó pa láìṣẹ̀ tán
tó ń kígbe Allah. Èyí tó pa aláìṣẹ̀ tán tó ń kígbe Jésù. Yóò ṣẹ̀ṣẹ̀ látàyè tí ó fi lọ́dọ̀run. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló ń bẹ. Ẹ má fẹ̀mí ṣòfò mọ́ nítorí Ọlọ́run.
Ànábì ní man qatala nafsahu bi shay'in udhiba bihi yawm al-qiyamah.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ó bá para ẹ̀ tí ń parọ́ fún rẹ̀ tó ló wọ́n lọ jogún ìyàwó 73, ó lè. Wicked man, what are you going to do with 73 wives? Who promised you 73 virgin? It's never in the Holy Quran. It's fabrication. Where do you get 73 wives? Ẹni tó bá parọ́ mọ́, ẹni tó bá lọ pa ẹ̀mí ara ẹ̀. Ànábì ní man qatala nafsahu bi shay'in, tó fi nǹkan kan para rẹ̀.
Tẹ́mi fi jáde lára ẹ̀, ó ní bá bí ìyá ọmọ kìyàmọ̀ ní tó fi para rẹ̀ yẹn náà lọ́kọ̀ọ̀kọ̀ fi jẹ ìyà. Tó bá jẹ́ pé bọ́ǹbù ló fi bọ́ǹbù ara ẹ̀, àwọn màláíkà ọmọ jí òdìdé. Ọlọ́run ni ẹ̀ tó so bọ́ǹbù mímọ́ la bọ́ọ̀dì yóò tún já dànù. Ọlọ́run ní kò ètò ẹ̀ tó jí, wọ́n tún sẹ́ran ara rẹ̀ jọ, ó tún dé èèyàn, wọ́n tún ó tún já rẹ̀ dànù, ó já rẹ̀ dànù. Ó lè wà lórí bẹ́ẹ̀ fún 1,000 years. Táwọn ti wà ní Jánnà tá a ti gbàgbé pé lórí ibú tí ń pààyàn jayé kan bẹ lẹ́nu ọ̀nà géètì. Àbálọ àbábọ̀, inú iná lọ padà NDC. Iye ìrun tó rí òkí, iye àwẹ̀ tó rí ọgbà, ọwọ́ àríyàn lọ́ba pa. Ó bá jẹ́ mùsùlùmí, mùsùlùmí Ọlọ́run ni. Bó bá jẹ́ Kírísítẹ́nì, Kírísítẹ́nì Ọlọ́run ni. Tó bá jẹ́ ẹlẹ́bọ, ẹlẹ́bọ tọ́lọ́run dá ni. Ọlọ́run tó dá ayé tó dọ̀run, tó lọ́n bá fẹ́ ni, walau sha Allahu laja'alakum ummatan wahidan. As Almighty Allah is, He will have made every one of us to belong to a single sect of religion. Kì bá ti sí diversion, kì bá ti sí ìyàtọ̀ ẹ̀sìn láyé. Ọlọ́run kápá pé kí gbogbo wọ́n ṣẹ̀sìn kan. Ọlọ́run tó lajúlẹ̀ tí Kírísítẹ́nì fi bẹ, Ọlọ́run tó lajúlẹ̀ tí Júù fi bẹ, Ọlọ́run tó lajúlẹ̀ tẹ́lẹ́bọ fi bẹ, Ọlọ́run tó lajúlẹ̀ tí mùsùlùmí fi dé. Ṣé wọn ló wàá sọ fọlọ́run kọ́lọ́run ọ̀gbọ́n? Ìwọ ló pa àwọn yòókù wọn. Ọlọ́run tó jẹ́ pé òun ó kápá kó sọ pé gbogbo yẹn kú, kò pa wọn. Ìwọ ló wá lọ sí ẹ̀sìn gbọ́, ló wá ń pààyàn kiri, ọjẹsẹgẹ ìyàwájú Ọlọ́run. Àrọmọdọ́mọ rẹ tẹ lórí ìran keje wọn lè bọ́nú ìyá ẹ tó bá ń pààyàn. Ẹ má fẹ̀mí ṣòfò mọ́ o.
Nítorí Ọlọ́run, ẹ má fẹ̀mí ṣòfò mọ́ nítorí Ọlọ́run. Ẹ̀dá tó pa aláìṣẹ̀ tán
tó kígbe Allah,
èyí tó pa aláìṣẹ̀ tán tó kígbe Jésù, yóò ṣẹ̀sìn látàyè
tí ó fi lọ́dọ̀run.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ẹ má fẹ̀mí ṣòfò mọ́ nítorí Ọlọ́run.
Mùsùlùmí ayé, ọ̀rọ̀ ọba orin Saheed Òṣùpá.
Allah.
Ada zamanu zamanu sukut wa mọ̀lá samatu lè buyut. Àsìkò tá a wà yìí fún mùsùlùmí torí ẹ bá pé àsìkò dákẹ́jẹ́, má fẹnu sọ̀sọ́kúsọ. Tí a bá ṣépè fún yẹn pé inú gbó ló kù sí, tó bá tiẹ̀ fẹ́ púpù, tó bá fẹ́ yàgbẹ́, ṣé dandan ni kó yàgbẹ́ inú gbó níbi tẹ́jú ọ ti san ọ̀jẹ̀ ni? Ó gbé dìísẹ́gbẹ́ ọ̀nà. Bó o bá tiẹ̀ kú, ayé ọmọ pé òkú inú gbó, inú ojú ọ̀nà ló kù sí. Tí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, wọn ń jorí ìmọ̀dó, wọ́n dẹ̀ máa ń jorí ìmọ̀dó, wọn ń dáwùjọ ọkùn mọ̀ ni, wọ́n dẹ̀ máa ń dáwùjọ ọkùn mọ̀. Ìwọ̀n ara ẹni lèèyàn ọmọ kí ló sẹ́yìn mùsùlùmí tó a jẹ́ pé gbogbo tó bá ti ṣẹlẹ̀, Islam nìkan kọ́ ni wọ́n ń bú lórí íńtánẹ́ẹ̀tì. Agreed pé àwa mùsùlùmí, ẹ̀tọ́ wa ni láti protect ẹ̀sìn wa, but kò gbọ́dọ̀ lọ sí level tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ ti bàjẹ́ dé yìí. Ẹ ti yọ ìfun àtẹ̀dọ̀ kúrò nínú nǹkan, gbogbo tí ń jẹ́ ọdún lẹ ti lé kúrò. Kì í ṣe dandan ni kí mùsùlùmí ká jẹ́ yọkan o, torí tá a bá sọ pé innamal mu'minuna ikhwa, níjọ́ tẹ̀yìn bá gbàbọ̀ sí dé ẹni gbogbo àwọn àyókù àìṣe mùsùlùmí ńlọ fà á tí àwọn bandit fi ń pa àwọn mùsùlùmí kan ní north. Mùsùlùmí tí ò bá ti wà in the same ideology with them, they don't regard them as a true Muslim. You must be in the same ideology with them before they regard you as a Muslim. Is that Islam? Ṣé ń tọ́nà nǹkan wa nìyẹn? Kì í ṣe dandan ni táwa kan bá gbàgbọ́ pé a lè bá Kírísítẹ́nì gbé, kódà àwọn ẹlẹ́bọ a lè jọ gbé, àwọn tí Islam wọn ò tí ì pé a lè jọ gbé, ẹ fà wá sílẹ̀. Ẹ̀yin tẹ̀yin mọ́ jù níwájú Ọlọ́run, tẹ̀yin ní rojọ́ wájú Ọlọ́run, ẹ̀yin ní ẹ̀kọ́ra yín sẹ́gbẹ̀ẹ́ kan, kájọ máa lóbọ̀, káwọ ẹni tọ́lọ́ wọn dá láre látàyé ń bì ká tó dọ̀run. Ọlọ́run tó kó gbogbo ẹ̀pọ̀ láyé sí ọmọ tí ń ṣe, kí ni tiyín ti jẹ́ tẹ̀ ń ranjú wọn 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 wọn? Èébú ni kò tiẹ̀ wá sí kárọ̀nù mọ́. Tí ò bá sí pé àwọn èèyàn bùn mí ní sùúrù ni, ọmọkùnrin kékeré kan bẹ kó tó àbílẹ̀ kẹta mi tí ń jáde tí ń pé ẹ̀rí déédéé rìn. Mo kàn wo ibi tí ìyà ó jẹ lára ẹ̀ pé káì, tọwọ́ bá ti ọmọkùnrin yìí, wàláhì, ó yẹ kó ewu sọ́gbà ẹ̀wọ̀n ni. Kí ló dé? Ṣé Islam lélẹ́yìí? Idha lam tastahi fasna' ma shi'ta. Anábì ní tó o bá ti ní tìjú, máa lọ ṣe whatever you like. Wúlídàlí Ìsìlámù máa lè àyà wọ́n bí ìtìjú pẹ̀lú Ìsìlámù ni. Níbo lẹ́yìn ọmọ ẹranko yìí ti lọ tóra yín wá? Tẹ̀tẹ̀ wá sọ wá dọ̀tà Kírísítẹ̀nì ẹ̀ sọ ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀ o. Ẹ dá wàhálà sílẹ̀ tán, Kírísítẹ̀nì ń bú wa, àwọn traditionalist ń bú wa, ẹ wá lọ gbórí pamọ́. Ọlọ́run jọ gbogbo yín jáde kọ̀ọ̀kan bẹ́ẹ̀ sí lọ́kọ̀ yẹn.
Àmín.
Ẹ̀yin náà lẹ́tùn máa sọ pé sẹ́ni ó sì pèrè mùsùlùmí, wọ́n bú Ìsìláàmù lójú ẹ̀ kò dìde. Kí lọ́kẹ́ mi?
Níjọ́ táwa dìde lẹ́yìn lẹ dá wàhálà lẹ̀, ìgbẹ́tẹ̀yìn yà sílẹ̀ ló ń káàkiri ayé yìí. Ẹ̀yin ló yẹ káwọ́ jáde ńkọ̀ọ̀kan pé lágbájá tàmọ̀dọ́ yá ntẹ́ ìdálẹ̀ wá fèsì wọn. Ẹni ó yóò gbé prógrámù jáde pé wọ́n ní Islam ṣe kínní báyìí, wọ́n ní Kùránì ṣe, wàláhì ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ jẹ̀yà rẹ̀ wájú Ọlọ́run. Tọ́rọ́ lọ́n kìlọ̀ fún yín, ẹ̀yin lẹ́ẹ̀gbọ́. Ọ̀rọ̀ ọba orin Saheed Òṣùpá, ìgbà tèmi náà gbọ́ orin yẹn, ó kọ́kọ́ ó hùkù mi bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìṣesí mi. Kùránì in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tó wà confusing, ẹ wádìí dáadáa o. Tẹ́ ẹ bá wádìí, an tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share lógúnlógún, ẹ bá mi share lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi like, ẹ comment, ẹ wá bá mi follow page yìí wìtìwìtì. Lẹ́nu ìgbà tí page yìí rise, àwọn alákatakítí wọ́n ti tún bá wa tọwọ́ bọ̀. Ẹ lọ wo wá sí wa níbẹ̀rẹ̀ Ramadan náà, wọ́n ní báwọn èèyàn ṣe ń ya wá, bó ṣe di pé wọ́n gbọ́wọ́ lé page yìí nìyẹn. Àwa náà dẹ̀ kí àyọ̀ padà rẹ̀ wọ́n jọ kan. Àwọn náà ní ẹja kìíní gbà, já kejì gbà, já kẹta gbà, sáàtún wá sákò bí eléyìí fún wọn ni wọ́n máa fọwọ́ kọ́ba rẹ̀. Ọlọ́run sì ṣe àwọn tí wọ́n ní péjì ńláńlá tí wọ́n mọ value ń tà ń sọ, wọ́n ń gé jáde. Bí ò bá rìn lọ́dọ̀ tiwa, ń rìn lọ́dọ̀ àwọn míì. Ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ kú tí ń lọ kẹ́ ẹ máa wo tí ó gbẹ̀yìn.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè yín olùgbàgbọ́ òdodo.
إن جاءكم فاسق بنبأ.
Tẹ́ ẹ bá gbọ́ information kan tó wà doubtful,
فتبينوا.
ẹ wádìí ẹ dáadáa, ẹ wádìí ẹ dáadáa.
أن تصيبوا قوما بجهالة.
Kẹ́ ẹ má bàa lọ fi àìmọ̀kan kó bá àwọn ènìyàn.
فتصبحوا على ما فعلتم نادمين.
Kẹ́ wá padà máa regret. Mélòó la kùnú Ìsìláàmù táwọn ọmọ kéékèèké kan tún jáde. Mo wá gbọ́ ní tí ọba orin Saheed Òṣùpá, mo gbọ́ ní tó sọ àlọ́ kọ́kọ́ yìí tèmi náà bẹ̀tẹ̀ mo farabalẹ̀, mo study ẹ̀ pé mo wo antecedent ẹ̀. Èèyàn máa wo kí ni lágbájá ń bá bọ̀ ni. Mo wo pé àbọ̀hún náà kọ́ ni kọ́lá rọ́bù kàlí
ملائكة إني جاعل في الأرض خليفة.
Mo wo fídíò ọmọ Ìgbò kan tó ní ohun ọmọ tí wọ́n ti ń wí o, but ráì fíìmù kínní yẹn wọlé sóhun la bó ṣe ka kínní o. Kódà bí wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ ka Kùránì bí orin, problem tiẹ̀ nu lọ́wọ́ kọ́kọ́rọ́ àlìjẹ́ náà wá wá. Èyí tí mo wí yìí náà, mo mọ̀ pé ìgbéjáde àwọn kan bẹ nínú yín tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọwọ́ tẹ̀. It's a matter of time. Kí ni tí mo sọ débẹ̀ ni pé ẹni tó ṣe àwọn record kan kọjá tó fi gbé Ìsìláàmù lárugẹ, tó bá sọ míì nísìnyí, ó yẹ ká kọ́kọ́ wò pé kí ló ṣẹlẹ̀. Mo wá lọ wo orin yẹn, mo Ọlọ́run wá fún mi ní ìdáyà. Lẹ́yìn ẹ̀ ni mo wá padà bá ọba orin Saheed Òṣùpá sọ̀rọ̀. Ìdáyà mi bẹ́ẹ̀, fíkìrù mi, ìròrí mi, ó wá ṣe, ó wá fi kọ̀ǹtọ̀n náà rò, méjèèjì pàdé ara wọn, ó coincide pẹ̀lú tó jẹ́ rònú tiẹ̀ náà. Kí ni tí ń sọ? Àwọn èèyàn ti àìmọye ọ̀rọ̀ akéwàgbà bọ́ọ̀lù tí wọ́n ti twist. Hey, olóhùn kọjá kínní o, hey, olóhùn ju kínní lọ, jàǹbá ni, àbòsí ni. Mo wá rí i pé tí Saheed Òṣùpá ń try láti sọ ni pé majority àwọn táwọn wà ń bí olóògùn làwọn, kò sẹ́ni tí èso oògùn nínú majority àwọn táwọn wà ń bí báyìí. Ó wá ní irọ́ ń parọ́ fúnrọ́ ẹlòmíì ọmọ, ó wá máa play music yẹn, ó ní yọ̀ọ́ máa sọ wípé Bíbélì mi o, Kùránì mi o. Ó wá ní irọ́ ń parọ́ fúnrọ́ sàkámàjẹ́. Kì í ṣe Kùránì ló pè ní sàkámàjẹ́. Ẹni táwọn jọ dára àwọn mọ̀ pé yàtọ̀ sí páwọn ń kírun, àwọn tó ń sóògùn, òun náà wà ní pé Bíbélì nìkan lòún gbàgbọ́, sàkámàjẹ́ ni. Ìgbà yẹn lára mi wá balẹ̀, mo wá pe ọba orin Saheed Òṣùpá, ntí mo wí yẹn exactly bẹ́ẹ̀ ló ṣe wí. Mo wá ṣàdúrà fọba orin. Ẹ jẹ́ ká jọ gbọ́ music yẹn níṣẹ́jú díẹ̀, bọ́lá ń bá ní kó clear. Ní sùúrù. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́ orin yẹn ní sùúrù, ní sùúrù. Láti ibi tó ti kọ́kọ́ ẹ̀hẹ̀n.
Ẹlòmíín sápamọ́ ṣe tiẹ̀ ní gbogbo wa lólógùn. Ẹlòmíín àgbé Bíbélì sórí, irọ́ ń parọ́ fúnrọ́ sàkámàjẹ́. Ẹ jẹ́ kí n wá play rẹ̀, kí n má wulẹ̀ túkẹ́ gbọ́ direct látẹnu ẹ̀, torí ara alábòsí tí ó sọ pé kí ló dé tí ń bá a tú, ṣé dandan ni kí gbogbo wọ́ tán ni? Mò ń bọ̀ ibi tó ti sọ pé gbogbo wa lolóògùn. Ẹ̀hẹ́n. Gbogbo wa lólógùn, ẹlòmíín sápamọ́ ṣe tiẹ̀ ní. Mo gbójúlé Kùránì, mo gbójúlé Bíbélì, irọ́ ń parọ́ fúnrọ́ sàkámàjẹ́. So kí ni nǹkan tí mo fẹ́ sọ níbẹ̀? Àwa mùsùlùmí ní ìjì ká máa farabalẹ̀. Ọ̀rọ̀ pé gbogbo àwọn làwọn jó lóògùn, case òun àtọ́lọ́ lélẹ́yìn. Ó yàtọ̀ sí pé ó pe Kùránì ní sàkámàjẹ́. Ó dẹ̀ ti gbé orin kan jáde bóyá lẹ́ni tó ti clear ara rẹ̀ lórí ọ̀rọ̀ yìí pé alábòsí ni wọ́n, àwọn tí wọ́n mọ̀ pé àwọn jọ ń ṣoògùn ni lọ̀rọ̀ yẹn gún lára. Ọ̀rọ̀ ń ṣoògùn kò ṣoògùn, àárín òun àtọ́lọ́ lélẹ́yìn yẹn ò kàn mí. Fadhakir fa innaka mudhakkir lasta alayhim bimusaytir. Ṣe wáàsí fún wọn ní àárín ẹni sójà kó máa wá lọ tójú bọlé wọn. Ìsìláàmù ló kó wa jọ.
Kàṣetánì má ṣe tú wa ká, káwa náà má hùwà tí ó dáa, ká lè jábọ̀ fọba.
Ẹ dákun, ẹ fún wa ní ìṣẹ́jú kan kan fi wo iná yẹn.
Ìsìlámù ló kó wa jọ, káwọn àṣetánì má ṣe tú wa ká, káwa náà má hùwà tí ó dáa, ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn ara.
Àmín. Ká lè gbádùn ara wa. Káwa náà má hùwà tí ó dáa, ká lè gbádùn ara wa.
Kí ni tí mo sọ débẹ̀ ni pé ọ̀rọ̀ àwa mùsùlùmí lásìkò yìí, wọ́n ti sọ wá lẹ́nu. Kí ló dé tó jẹ́ pé gbogbo tiwa wàhálà fìtínà, wàhálà fìtínà? Àwọn aspect kan bẹ tó jẹ́ pé àwọn olórin yìí á dùn ẹ̀, tèmi ò lè dúró bẹ̀ fún Islam, ìwọ ò lè dúró bẹ̀ fún Islam. Quran ní latarkabunna tabaqan an tabaq. It's going to be level by level before Almighty Allah. That is our level of faith. It's going to be level by level. Gbogbo wa, ìmánì wa ò lè rí bákan náà. Àlìjáná wa náà ò lè rí bákan náà. Ẹ̀wẹ̀ tí Alhaji Wasiu Ayinde sọ ń jọ́ sí, tó sọ yìí pé I'm a bona fide member of Celestial Church. Mo gbìyànjú láti rí K1 o. Ọlọ́run kọ pé kárìíra lẹ́yìn ìgbà yẹn ni o. Bó tiẹ̀ jẹ́ pé apadà jọ sọ̀rọ̀ bẹ̀tà àríra physical. Kí ló dé tẹ́ fi pera yín ní bona fide member? Mi ní wulẹ̀ ṣàlàyé lórí yẹn, òun náà máa ṣàlàyé lórí ẹ̀ lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ó yé èèyàn yìí pé ntọ́ àwọn kan ni wọ́n fún pin. Àwọn èèyàn kan bẹ nínú ayé tó jẹ́ pé tó o bá ṣe nǹkan fún wọn, wọ́n á dúró pé yes, tọ́lọ́ bá fẹ́ ṣe kó sí òun ready. Àwọn kan bẹ bẹ́ẹ̀ nínú ayé pé tó bá jẹ́ pé wọ́n lọ dá wọn yá wá dáná. Àwọn kan wà bẹ́ẹ̀ láyé. Kò tọ́ sí èmi náà ṣe lecture lórí ẹ̀ pé téèyàn bá sọ irú ọ̀rọ̀ yẹn, kó tọ̀ wọ́n tètè withdraw rẹ̀ kó tó kú ni o. Àti pé Ọlọ́run ló mọ kọ̀rọ̀, ló mọ gbangba kálukú. Gbogbo ẹni tí ń fẹjú o ránmúfò yìí, wàláhì kọ̀ọ̀kan wọn burú ju tàwọn tí wọn láwọn wí yìí lọ. Ìsìláàmù ló kó wa jọ.
Káwọn àṣetánì má ṣe tú wa ká, káwa náà má hùwà tí ó dáa, ká lè gbádùn ara.
Ìmọ̀ràn tí mo kàn fẹ́ fún ọba orin àti gbogbo àwọn tó rí bẹ́ẹ̀, torí ọlọ́gbọ́n la fi ń dáṣọ òmùgọ̀ balẹ̀. Ní tó bá ti jẹ mọ́rọ́ ẹ̀sìn, ó wà fún látàyà gan. Kéèyàn ọmọ wà kẹ́ẹ̀bù láti gbé ọ̀rọ̀ jáde ní tìtorí ọlọ́gbọ́n la fi ń dáṣọ òmùgọ̀ balẹ̀. Òmùgọ̀ òmò pàṣọ òun ọ̀balẹ̀, àmọ́ nítorí ọlọ́gbọ́n tí ó rí àwa dáṣọ ẹ̀ balẹ̀.
Àwọn alábòsí tí wọ́n fẹ́ tì í ṣubú, ẹ lọ wá bòmí, ẹ mọ́jọ jẹ́ pé Islam lẹ́tọ̀ sẹ́yìn ẹ̀ o. Òun ò sì ní ṣubú. Ọlọ́run tó gbé ga kò ní gbé ṣubú. Ẹni ọba nírú ẹ̀ nínú family kò ní bẹ lọ́n pé kí Saheed Òṣùpá ṣubú. Alhaji K1 ẹ̀ ní ṣubú. Alhaji Osu, Alhaji Pasuma ò ní ṣubú. Malaika ò ní ṣubú. Taye Currency ò ní ṣubú. Àwọn tó lórúkọ Àṣàkẹ́ tó lọ umra ò ní ṣubú. Àti gbogbo yín láì yẹ nìkan lẹ̀, àti Taye Currency, Alhaji Rashidi Ayinde ò ní ṣubú. Ẹ wá wò, mo tó wá rí kan tó yẹ ká fi làákàyè, ká fi call attention. Olórí onímọ́tò lẹ́kọ̀ọ́, Ṣẹ́gò, Alhaji Mustapha Sego Adékúnlé, mo kí ẹ òkú ọmọ ṣe. Mo rí fídíò òun àti Zazu. Zazu ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tọ́lọ́run bá fẹ́ fi yàn mọ̀nà, ẹnìkan náà lọ́lọ́run ó lò tí ó fi yàn mọ̀nà. Mo gbọ́ tí Zazu sọ wípé, ah, mo lọ umra, hey, mo lọ umra, wọn làwọn òrìṣà ń bẹ nù Káàbà. No, kò sóríṣà nù Káàbà o.
Sí tó jọ bẹ́ẹ̀.
Kò sí ní tó jọ bẹ́ẹ̀. Àwa ti rí inú Káàbà yìí láìmọye ìgbà. Ó sì lè lọ wo lórí íńtánẹ́ẹ̀tì kan, Google ẹ̀ pé ó fẹ́ rí inner part of Káàbà, Google ó gbé wá. Ó rí i pé kò sí anything lẹ́yìn àwọn gold tí wọ́n bùn ànábì nígbà ayé ẹ̀ tí wọ́n fi dress ibẹ̀. Àwọn gold nkankan ní bẹ́ẹ̀nbẹ́ẹ́, àtàwọn perfume oríṣiríṣi, àtàwọn òrùka tí wọ́n bùn ànábì ńlọ bá ń bẹ̀. Àyà Quran ló torí tí wọ́n hàn sára nù Kaaba. Ilé àṣẹ ni, àmọ́ kò sí nǹkan kan bẹ̀. Kí ló dé tí wọ́n fi kọ́kọ́ pè ní pé òrìṣà ń bẹ ń bẹ̀? Bàbá wa tó sọ̀rọ̀ yẹn, wọ́n gé fídíò yẹn out of context ni. Àwọn oníkọ́tà ń sọ ni wọ́n gé. Kí ni tó ṣẹlẹ̀? Anabi Ibrahim ló kọ́ Kaaba.
Salatu wassalam.
Òun ló kọ́kọ́ ṣiṣẹ́ hajj láyé, la fi ń pè ní manasikal hajj millata Ibrahim. Ọ̀nà àgbà tí anabi Ibrahim fi sin Ọlọ́run ni ìlànà rẹ̀ ní kòkó èrè òrìṣà sínú Káàbà. Ìgbà tá anabi Ibrahim wá jáde láyé, anabi mi ò tètè dé. Báwọn èèyàn ò bá dẹ̀ ti rí òjíṣẹ́ tí ó tètè dé, wọ́n á gba ibòmíì lọ. Ní wọ́n fi wá bẹ̀rẹ̀ sí ní lọ sa ère sínú Káàbà lẹ́yìn ikú anabi wa Ibrahim, bóyá bíi 300 or 400 years ní wọ́n bẹ̀rẹ̀ sí sa ère jọ síbẹ̀. Ló wá di pé bá anabi Ibrahim ṣe máa ń ṣiṣẹ́ hajj yẹn, táwọn èèyàn máa yípo lé ilé yẹn, gbogbo àwọn tó wá ń wá ń gbà náà ń gbà tí wọ́n rẹ ni tí a fi wọ́n mọ̀nà, àwọn náà wá èrè tí wà ń bẹ̀, wọ́n wá ń yípo bẹ̀. Lórí ìyẹn la wá gbé ànábì wa Muhammad délé pé lọ́ọ́ fọ Kaaba, lọ́ọ́ dá padà sí his original status bó ṣe wà níjọ́ tí wọ́n kọ́.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn ló dẹ̀ fà níjọ́ tí ànábì kọ́kọ́ wọlé ní amọ̀lọ́fàtì, lẹ́yìn ìgbà tí wọ́n ti tilẹ̀kùn mọ́tọ́ náà wá sílẹ̀kùn fún un. Wíwọlé tó wọ̀lú Mọ́kà báyìí, ibi Kaaba yẹn ló lọ straight, tẹ́lẹ̀ kó gbogbo èrè òrìṣà tí ń bẹ ń bẹ jáde, wọ́n sun níná, wọ́n dẹ̀ fọ inú Kaaba yẹn mọ́. Ló wá sọ pé látẹ̀ní lọ, afọ ọmọfọba tó ní bó ṣe rí láti pilẹ̀ àti dá a padà síbẹ̀. Mi ò fi eléyìí bú àwọn olórìṣà, mi ò dẹ̀ fi eléyìí bú àwọn traditionalist, àmọ́ òdodo ti ń bẹnu ẹ̀sìn tiwa bó ṣe rí nìyẹn. Nítorí náà, Zazu, tó o bá ń lọ òmùra, Ọlọ́run sọ ẹ lọ, Ọlọ́run sọ ẹ bọ̀. Àṣàkẹ́ ni gbogbo wa ń ṣàdúrà fún un. Lóòótọ́, kò di dandan kéèyàn ó pọ̀ wọ́n fọrùn ká níbi ajáralẹ̀ aṣíwájú. Gbogbo ayé ò lè gọ̀tàn. Orí tí èèyàn bíi 10 million, 13, over 13 million làwọn tó lọ umra Ramadan ta lù tán yìí, over 13 million. Ṣé gbogbo wọn náà ni wọ́n ṣe wá yóò mú gan ni? Rárá. Àmọ́ níbi tá a ti ń sin lọ́hùn, á rẹ ni tí ó wùwà bíi ṣètánì, á sì rẹ ni tí ó wùwà pé tọ́lọ́hùn. Àwọn kan bẹ níbi àti ń tàwáàfù, kódà bó bá rí òhò obìnrin, ojú rẹ̀ ò sí nítòsí, jìnnà lójú ẹ̀ wà. Ẹlòmíín bí tán ti ń tàwáàfù, obìnrin tó wọ aṣọ látòkè délẹ̀, ó ti fojú bọ́ òhò rẹ̀. Ntọ́hún náà wà lọ́nu ntọ́n kálukú bá lọ, innamal a'malu binniyat.
Níyà.
Àníyàn tó ń kálukú bá fi ṣe ní ọba bọ̀. Ọmọlálọmí Sàázù, ilé Olúwa, ilé kan ni tó jẹ́ pé tó bá ń yípo rẹ̀ lọ́wọ́, ọmọ wò pé kí ló wá special ara lé ilé tó jẹ́ gbogbo ara kìkì àṣẹ. Àìmọye ń tá a fi tá a tọrọ bí gbà tá a dán Ọlọ́run wò, tọ́lọ́ dẹ̀ ṣe bí mọ̀nàmọ́ná. Gbogbo ìṣòro ayé téèyàn bá lé káàkiri ayé, Aláàfáà gbá ọ, ẹlòmíì náà gbá ọ, àwọn míì náà gbá ọ. Tọ́ ọba ìdé wúmúra ní tọ́ ọba tọrọ ńbẹ tí ò bá iṣẹ́ kò síbi èèyàn ti tún lè tọrọ ẹ̀ mọ́ láyé, kò lè ṣẹ́ mọ́. Ọlọ́run ò nídìí àti yọ̀ọ̀dà nǹkan yẹn lásìkò yẹn. Headquarter nìyẹn ni mo fi kí Sàzú olórin. Inú mi máa ń dùn sí ẹ, Àbíbù láì. Mo dẹ̀ mọ̀ yí pé gbogbo ohun tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni. Tó o bá rí owó gidi buhaya gbogbo ẹ̀ lọ́pàtì tọrọwọ́ lọ wá, Ọlọ́run ó sì bùn ọ lówó náà, Ọlọ́run ó fi ẹ́ lọ́kàn balẹ̀. Ẹni tó sanwó wúmúra rẹ̀ náà, aṣàdúrà fóònù náà ò ní ṣubú dànù, yóò pọ̀ sí lóore, yóò pọ̀ sí ní dùnú. Tó o bá dé wúmúra, Ọlọ́run ni ó lọ sìn. Má láníyàn káníyàn lọ o, kéèyàn ọmọ bá gbàdájọ́ kí ìdájọ́ bọ̀ o. Ìsìláàmù ló kó wa jọ.
Káwọn àṣetánì má ṣe tú wa ká. Káwa náà má hùwà tí ò dáa. Ká lè gbádùn ara wa.
Ká lè jábọ̀ fọ́ba tó láyé.
Ká lè jábọ̀ fọ́ba tó láyé. Káwa náà má hùwà tí ò dáa. Ká lè jábọ̀ fọ́ba tó láyé.
Gbogbo mùsùlùmí ayé, àwọn tí wọ́n lọ sínú òṣùpá, ní tó ń dùn mí nìyẹn. Ìsìláàmù àgbáyé ò lólórí. Ilẹ̀ Saudi ò kára wọn kún olórí gbogbo Ìsìláàmù àgbáyé o. Lẹ́yìn pé ẹ wá ṣe ájì, ẹ wá ṣe umra, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tán, wọ́n fira wọn bọ political aspect of the world. B'Amẹ́ríkà ṣe ń jà lórí àwọn ẹlẹ́sìn Christianity, Saudi ló yẹ kó máa jà lórí gbogbo mùsùlùmí àgbáyé. Ẹ wo àwọn tí wọ́n lọ sínú òṣùpá. Mùsùlùmí, ìjọba Saudi, ìjọba mùsùlùmí àgbáyé ló yẹ ká dá owó jọ pé a òṣùpá yìí kàn wá ju àwọn tí wọ́n lọ wò yìí lọ. Téèyàn bá gbọ́ iye owó tí wọ́n san ní tìtorí pé wọ́n lọ wo tó wà lẹ́yìn òṣùpá, $93 billion, owó tó ju bọ́jẹ̀tì Nàìjíríà ọdún 4 lọ. Èèyàn lanu ni pé àhá, kí ni wọ́n wá lọ? Òun náà ní ẹ lọ tí ẹ dé yẹn, kí ni wọ́n rí ń bẹ̀? Àmọ́ lọ́dọ̀ àwọn onísáyẹ̀nsì, wàláì, wọ́n mọ tí wọ́n rí o, wọn ò ṣeré dànù o. Connection òṣùpá àtàyé ó pọ̀ gan-an. Tí wọ́n bá débẹ̀ lọ́wọ́ aspect ibi dark side yẹn tí wọ́n ti fi fídíò rẹ̀ hàn, èyí ò rí pé oríṣiríṣi àwọn òkúta, àpáta, Ọlọ́run sí òṣùpá kó máa yí ayé po, kó lè jẹ́ protection fáyé ni. Àwọn òkúta ńláńlá tí bá ń yí bọ̀, àwọn meteor àti àwọn yìnyín tó dìrí gidi, mo ti gbàgbé tán máa ń pa cosmos, tó dìrí gidi, tó bá jálu ayé, omi lè pa ayé wọn. Òṣùpá ní fara gba gbogbo ẹ̀ ní òjò sí ẹ̀dá Ọlọ́run kan nínú òṣùpá. Ìdí ẹlẹ́ẹ̀kejì táwọn lọ, àwa tá a láàjẹ́ lẹ́sìn, ẹ wo bí abayé jẹ́ dé. Àwọn lọ wò pé àyímọ̀ sáà lè kọ́ òtẹ́ẹ̀lì síbi tí òsàtẹ́gùn tá a mì sí mu yìí. Níjọ́ ayé bá fẹ́ parun, ẹ má gbàgbé pé Amẹ́ríkà ní plane kan. Níjọ́ ayé bá fẹ́ parun, èèyàn wá kíní kan ní plane yẹn gbà. Plane yẹn nìkan ló lè fò láàrin atomic tí nǹkan kan ò ní ṣe. Bí ò bá sẹ́nì kankan láyé máa wọ́n padà sọ̀kalẹ̀ tí ọmọ ènìyàn ó continue, tọ́mọ ènìyàn ò fi ní parun. Àwọn tí wọ́n lọ ní òṣùpá, ara assignment tí wọ́n fi kówó kalẹ̀ ní pé njọ́ ayé bá fẹ́ parun, síbi kan bẹ́ tá a lè kọ́kọ́ kó àwọn èèyàn pamọ́ síná kó tó di pé àwọn èèyàn wá sọ̀kalẹ̀ sáyé. Lára ẹ̀ ní láti study radiation, lára ẹ̀ ní láti study pé sáà tó lè dénú red planet, torí òṣùpá yẹn ti tún súnmọ́ red planet jáyé lọ. Sáà lè fi bíbá ìṣe station tá a bá lọ ní red planet kákọ́ sinmi díẹ̀, àtàwọn oríṣiríṣi ìdí ìrònú tó jìnnà. Àwa mùsùlùmí la wá nílò òṣùpá fẹ́ẹ̀ ju gbogbo àwọn tí wọ́n lọ bẹ̀ yìí lọ, nítorí pé kí ni Ọlọ́run ti sọ fún wa nínú Al-Qur'an?
هو الذي جعل الشمس
Suratu Yunus verse 5. Ọlọ́run lẹ́mi, Ọlọ́run ni mo ṣe oòrùn, mo ṣe ní dìyà and a very big lamp, ìmọ́lẹ̀ tó tóbi ni mo ṣe oòrùn.
والقمر نورا.
Mo wá ṣe òṣùpá ní ìmọ́lẹ̀ fẹ́sífẹ́sí tí ò ní tara tẹ́ẹ̀fì máa ríran.
وقدره منازل
وقدره منازل لتعلموا عدد السنين Èmi Ọlọ́run mo wá ṣe òṣùpá yẹn tí ó máa dé ní station by station, lita'lamu
عدد السنين والحساب. عدد السنين والحساب.
Kẹ́ ẹ lè máa fi ka ọjọ́ ayé, kẹ́ ẹ lè máa fi ka kàlẹ́ndà, kẹ́ ẹ lè fi ní history.
Kẹ́ ẹ lè fi ní calculation ńlá gbé òṣùpá yẹn sítòsí yín fún.
ما خلق الله ذلك إلا بالحق.
Ọlọ́run ní mi ò dá òṣùpá àtòrun láti fi ṣeré rárá rárá.
يفصل الآيات لقوم يعلمون.
Mo sọ̀rọ̀ kan níbi wá síta ṣe ní Kútọ́nù ní Ramadan 3 or 4. Mo sọ ń bẹ̀. Gbogbo tí ń jẹ́ tiding òṣùpá no òkun tí máa ń ṣègbì, òṣùpá ní jẹ́ kókun ó ṣègbì láyé. Ara connection rẹ̀ nu gratification òṣùpá ní òkun fi ń ṣe ìgbì. Tí ò bá sí òṣùpá ni omi lásán ni gbogbo tẹ̀lé yẹn. Bẹ́ẹ̀ tó bá di time tó sùn fẹ́ lé, agbára òṣùpá máa ń pọ̀ lórí ayé. Agbára yẹn ní ìgbì ló fi jẹ́ pé àsìkò ìgbà tó ṣùpá bá ṣẹ̀ṣẹ̀ lé, ìgbì máa ń pọ̀ létí òkun ju àwọn ọjọ́ yòókù lọ. Kí wá sókun nìkan, ọpọlọ gbogbo ẹ̀dá tí ń bẹ lórílẹ̀ ní táìdì yẹn máa ń wọ ọpọlọ wa. Bẹ́ẹ̀ tí nítorí pọ́pọlọ majority wa balance, àkì ń fura. Ẹni ó bá jẹ́ oníbínú, àsìkò gbà yẹn ìbínú yẹn ó pọ̀ sí. Ẹni ó bá jẹ́ ẹni tó wà mentally retarded, ẹni tó ní mental problem, ẹni tọ́pọlọ ẹ ti yẹ tó ti dèrò àrò, bí bá ń gbádùn bọ̀ tó sùn bá lé kó tún tún oògùn rẹ̀ lò, torí kí ni yóò ṣe kí ọpọlọ ẹ̀. Náà bàbá fi máa ń sọ pé ẹ oṣù ẹ̀ lé ní náà fi máa ń pẹ́ ẹni tó ní mental problem ní lunatic. Èdè Greek ní luna ni wọ́n ń lò fún òṣùpá. Ẹni tó bá wà lunatic, agbára gratification òṣùpá ní ṣèkì ọpọlọ ẹ̀. Ọwọ́ oṣù rẹ̀ tó léwu yóò ṣe wèrè díẹ̀ kó tó di para rẹ̀ tún balẹ̀. Ẹ wá dákun, níta wá wúlò báyìí. Oòrùn làwa mùsùlùmí là ń lò láti fi máa àsìkò tá a kírun. Oòrùn kọ́ làwa mùsùlùmí ń kí o. Mo ti gbọ́ tí arákùnrin kan ti ń takò Islam tó lóòrùn là ń forí balẹ̀ fún. Rárá, oòrùn ò sí lójú kan sọ̀rọ̀ ojú kan lòrùn wà ní gbogbo ara ayé bẹ́ẹ̀. Ibi tóòrùn bá ti yọ yóò ṣe center ibi location Kaaba wà ó tán. Transformer ní Kaaba. Gbogbo àdúrà tá a bá ṣe kó gbàbẹ̀ kó dẹ̀ padà lọ sókè. Oòrùn ńlá fi mọ àsìkò àsùbá. Nígbà tó bá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nídàájí tí ò tí ì yọ, tá a kàn rí fẹ́sífẹ́sí pé ibi lóòrùn ti fẹ́ yọ, àsùbá nù. Àsìkò àyílà, zuhur, nígbà tóòrùn bá kàn tàrí. Àwọn bàbá aláyé jọ̀hún, òjìji èèyàn ni wọ́n fi máa ń wò. Nígbà tó jìjì bá dúró ṣe déédéé rẹ, àyílà nù. Tó jìjì bá gùn tó dọ́bù rẹ, àlàásàrì dé nìyẹn. Mọ́gíríbì, ìgbà tóòrùn wọ̀. Ọlọ́run fi ṣe calculation ní, kò ní nǹkan kan ṣe pẹ̀lú òòrùn. Òòrùn kí lọ́kàn wà tó rò pọ̀? Òun là fi mú time àti kírun. Òṣùpá là fi mú time àti ṣe ájì. Òṣùpá là fi mú time àti gbààwẹ̀. Òṣùpá là fi mú time àti kírun ọdún léyá, ọdún ìtúnu àwẹ̀. Òṣùpá yìí kan náà ni. Òṣùpá yìí náà ni wọ́n ń dá confusion lẹ̀ láàrin àwa mùsùlùmí lórí onílòsù ọ̀làlòsù. Irọ́ ni àwọn kan mọ̀sù sílẹ̀. Ọ̀nà mẹ́ta là ń gbà mọ́sù. Àwọn kan dúró lórí súnmọ́ ìdàrú yàtì, bá a bá fojú kan oṣù báyìí láàtò. Nígbà míì tó dẹ̀ jẹ́ yí pé oṣù ó lé, nígbà míì àní rí. Ẹ wo àwẹ̀ tọdún yẹn rí pọ́ráì. Ọ̀gá astronaut tó wà nílẹ̀ Saudi, wọ́n pè ní Dr. Aleak. Òun ló sọ fún Saudi pé ọjọ́ tí oṣù ó lé gangan gangan, ojú ò lè rí, torí déédéé aago 3, 3:01 p.m. ńlọsùn yẹn ó lé. Tó bá lé ẹ̀ lè rí. Tóṣù ò bá ti wọ 12 hours, yóò difficult láti rí. Àmọ́sù ti lé níjọ́ yẹn. Ìní wọ́n padà tẹ̀lé tí táwọn majority ayé fi ráìmù lọ́dún. Ọ̀sọ̀jọ́ tí ó bẹ̀rẹ̀, ó dẹ̀ sọjọ́ tí ó parí. Àmọ́ Saudi ò ní declare àpá tẹ̀lé. Nígbà tóun ti ní ó ti lé yẹn, àwọn náà set camera tó wà lórí hòtẹ́ẹ̀lì ńlá tó wà níwájú haram, tá aago wà lórí ẹ̀. Aago yẹn, four story building ni. Irinṣẹ́ tí wọ́n fi ń wá oṣù ló wà lórí gbogbo aago yẹn. Àwọn náà wá wò wọ́n rí pé right ni wọ́n fi tẹ̀lé. Ọ̀tọ̀ làwọn tí wọ́n ń ṣe calculation mọ́mú sílẹ̀, ọ̀tọ̀ ní tiwọn, ọ̀tọ̀ ní tàwọn astronaut. Àwọn tí wọ́n lọ sínú òṣùpá tí wọ́n rìnrìn ọjọ́ 10 lọ, ọjọ́ 10 bọ̀, wọ́n lọ wọ́n dé, wọ́n níjọ́ oṣù ó lé nì. Ìwọ tó kúrò ń kọ̀rọ̀ yàrá rẹ, ìwọ sì ń gbé rárá, ó dijọ́ abá tó rí. Àìmọye Ramadana tó ti gbà nígbà tí ìsẹnu Ramadana, àìmọye ìsinu tó ti ṣí nígbà tí kì í sàsìkò sínú. Ọjọ́ òun la tó fẹ́ fi ọ̀làjú kún ẹ̀sìn?
Nígbà yà Anabi sallallahu alayhi wa sallam, Anabi gbọ́, Ọlọ́run bá Anabi sọ̀rọ̀ wípé nǹkan báyìí ti ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ṣàdéhùn pẹ̀lú rí Anabi, wọ́n ti yẹ àdéhùn. Anabi ò torí pé Kùránì wí, ó gbé àwọn èèyàn dìde ni pé ẹ lọ wo bẹ̀, ẹ lọ kọ̀nfàmù ẹ̀. Kò sí tó burú kí gbogbo mùsùlùmí àgbáyé káàná ọkàn rán yàn lọ wo òṣùpá yẹn. Odidi ayé kan lòun náà, kìkì àpáta kan nínú ẹ̀ ni. Yíyí tó ń yí ní calculation machine wà tán fi ń wò ó. Ayé ti lajú kọjá ká máa bára wa jà, òní lóṣù, ọ̀la lóṣù. Bí wọ́n bá ní o fẹ́ máa lo ayé bí ìgbà ayé ànábì, ò gbọ́dọ̀ gun mọ́tò mọ́, máa lọ gun kẹ́tẹ́kẹ́tẹ́. Gbé sí ti báísíkù kẹ́yìn kẹ́tẹ́kẹ́tẹ́, àgbọ́dọ̀ rí ẹnu mọ́tò mọ́. Kí ló wà nu mọ́tò? Olóòfẹ́ lo nǹkan tí ó mú ọ̀làjú wẹ̀sìn, tí ó mú nǹkan rọrùn. Kí ló lo fóònù fún? Ebi ń gba tẹlifíṣàn dé báyìí, bàbá kan sọ pálí jẹ̀nu ní níbẹ̀ nù tẹlifíṣàn. Gbogbo yín lẹ lo tẹlifíṣàn, ẹni a máa ya fọ́tò, ẹni a máa kí àwọn bàbá wa with respect mọ́. Ẹ kú àdánwò náà dáyé, ọwọ́ àpọ̀ rẹpẹtẹ. Ìsìláàmù ló kó wa jọ.
Ká ṣe ta ni má ṣe tú wa ká, káwa náà má hùwà tí ò dáa, ká lè bá a dùn.
Níparí, Anábì wọ̀lú Mẹ̀dínà, ọwọ́ bá àwọn Yẹ̀wúdí tí wọ́n ń gbààwẹ̀. Wọ́n làwọn fi rántí ọjọ́ tí Ànábì Musa tó la omi òkun kọjá. Àwọn kan ní rárá, ìjọ tí Ànábì Nuhu tó là nínú omi túfánù ni wọ́n fi rántí. Ànábì ní ẹ̀ ń gbààwẹ̀ nítorí Ànábì Musa, kí ló ṣe yín? Nahnu ahaqqu bi Musa minkum. Àwa ló tọ́ sí ká kọ́pì Musa jẹ̀yìn lọ. Ànábì Ọlọ́run lèmi, Ànábì Ọlọ́run ní Musa. Látẹ̀lé lẹ́yìn mùsùlùmí, ẹ máa gbààwẹ̀ Àṣúrà kẹ́ẹ̀fì máa rántí ọjọ́ tọ́lọ̀ ńlá Ànábì Musa nínú omi odò òkun, nínú òkun pupa. Ńlá àwẹ̀ káyókáyé, àwẹ̀ ọjọ́ 10. Bá ànábì bá wá lè ṣèyún, kí ló máa náà tá a lè sọ fún àwọn Trump wípé àwa la lẹ́tọ̀ọ́ sí kinní yìí jù ọ lọ? Àwọn ọmọ Lárúbáwá tí wọ́n ti lọ space wa, àwọn ọmọ ọba Saudi kan wà ní àwọn tí wọ́n lọ sí IC center ní last year. Ẹ lọ Google ẹ̀, tó náà lọ wo òkè ayé tó jáde kúrò nínú ayé. Nítorí náà, níparí, ìsìláàmù ló
kó wa jọ, ká ṣe tá ní má ṣe tú wa ká, káwa náà má hùwà tí ò dáa, ká lè gbádùn ara wa.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ máa bọ̀ níbi iléeṣẹ́ wa, Acres of Land, ilé ìgboro, ilẹ̀ ìgboro, gbogbo ẹ̀ ló wà. Àjà àti umra, ẹ bá iléeṣẹ́ wa dòwò pọ̀. Ẹ mọ́ ọmọ yín wálé kéwà àti skul wa, àwọn ọmọ náà lálùbáríkà. Bákan náà, ẹni wọ́pọ̀, ẹni wáyà, message wa lórí 08057818180. WhatsApp yẹn ni kò message. Amẹ́ríkà ló wà ní UK, ní Arabian country, ní Africa, ní Europe, ní Nàìjíríà, ní ibi òwà náà lọ́kọ àtìyàwó ẹ̀ wà. Ìyẹn pé ẹ ju bọ́n ṣe ń lù ọ́ ní jìbìtì ara, lù ọ́ ní jìbìtì owó, torí pọ̀ ń wọkọ̀ òun wáyà. Ọlọ́run ṣe nírọ̀rùn fún gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn láti máa gbọ́ wa, Ọlọ́run máa fẹ́ràn yín o.
Àmín.
Ẹ̀yin náà ṣèrànlọ́wọ́ fáwa náà, ẹ dákun. Bá a bá ti ń gba aládàá wíwí, ẹ̀yin náà máa gba aládàá pé ẹ bá wa pín ká, ẹ bá wa share rẹ̀ kó go viral, ẹ bá wa like, ẹ bá wa comment. Bákan náà, ẹ wá bá wa follow page wa yìí wìtìwìtì. Bẹ́ẹ̀ bá ti ń follow ẹ̀, Ọlọ́run máa bá wa follow ẹ̀yin náà.
Àmín.
YouTube wa, ẹ bá wa follow òun náà. Gbogbo orí ayé lọ́lọ́run pé kó máa follow yín.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.